Godmother and goddaughter, how are you?
Priscilla was the mother like ẹgbàá mi.
Priscilla is mommy.
How's your flight, ma?
Priscilla is mommy.
Only me.
Eh?
I saw Chioma.
Yeah, I thought she was coming.
Look at how beautiful you are.
Oversabi Aunty. From a fan. One of the JP fans. They got him.
Oh my God.
They got Rakim an 18 karat silver gold.
Oh my God.
Yes. Let's see the logo. It's so cute.
A JP fan got this.
A JP fan, yeah, got this. A JP fan got Yes.
Oh my God, this is so cute. RM Rakim Nkambala.
Yes. Oh, it's a boy. And the message is inside though. Inside the card. Should I help you hold that?
Yeah. Let me open the card.
It's so cute. 18 karats gold. Are you playing?
Cherry.
Priscilla, kí ló dé?
Cherry. Òun nìkan box kan. Nígbà tí mò ń sọ ẹ rí 17 kg. Mi mọ̀ bóyá fẹ́ wọ 17 kg.
Emmanuel.
Is that your dress for today?
Yeah, it's my dress today.
Queen mother.
Ah ah, èmi náà ni.
Yeah.
Look at
That one's for me. But you want to wear it?
No, it's fine. No, I brought, but it's so fine.
Very nice.
It's same thing now for you and Auntie.
For the chicken, chicken, chicken.
Oh gosh.
Take.
Kí ló wà ńbẹ̀?
Oúnjẹ. Oh yeah, go and you cut everything.
Ó tún gbé blender wá ni.
Èmi kọ́ mo ní Priscilla ni.
Oh gosh.
Àwọn kìíní kẹ́yìn náà béèrè.
Pẹ̀lú ń ta sánsán yẹn. Kí o tún bá gbé ẹja mi wá.
Priscilla ló ní gbogbo ilé. Nígbà tí mo sọ fún yín pẹ́rù Priscilla pọ̀, ẹ wò.
Wàhálà wà o.
Priscilla ni. Ẹyin Olúwa lòun fẹ́ gààrí. Mo ṣàgbé gààrí àti
Ọkọ̀ stress ẹ̀ wá.
Ẹ̀fẹ̀ sẹ́mu. Iṣu yín.
Ah, correct. Correct.
Edé.
Mo tẹ̀ sí gbóhùn ẹ̀ gan. Ah, iṣu yẹn gangan ni kókó báyìí. Ah, iṣu yìí gan heavy, kí ló dé?
Ẹ wò. Kò kọ́kọ́ gbà mo wá gé. Mo wá gé sí mẹ́rin mẹ́rin tó lè gbà.
Ó ti lọ, ó ti lọ.
That for brand. Ó tún ní kí n máa bọ̀. Ṣẹ́yìn gbọ́rọ̀ ẹ̀ rí? Kí n máa bọ̀ ń kó brand kìíní bọ̀. Basket ò gbà bí. Ó máa wẹ́ bù mí nìkan. Ẹ̀yẹ tọ́kì.
I love you. Ó yá ọ ká wá múra ká lọ join wọn sálẹ̀.
يا الله. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
الله أكبر.
لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد.
الرحمن الرحيم. الله لا
إله إلا هو الحي القيوم